Ọ̀nà wo ni a lè gbà borí àrùn kòrónà? Níbi tí gbogbo nǹkan dé dúró lágbàáyé báyìí, àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti fi yé wa pé ọ̀nà kan péré ni a lè gbà ṣẹ́gun àrùn kòrónà. Ọ̀nà yìí ni ohun tí wọ́n ń pè ní àjẹsára kárí ilé, èyí tí ó máa ń ṣẹlẹ̀ nígbà tí ìdá 60 sí 90 àwọn ènìyàn bá ní àjẹsára. Ọ̀nà àkọ́kọ́ tí àjẹsára kárí ilé fi lè ṣẹlẹ̀ fún àrùn kòrónà ni kí á rí abẹ́rẹ́ àjẹsára tí yóò dènà àrùn yìí. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì káàkiri àgbáyé sì ń ṣe iṣẹ́ lọ́wọ́ lórí èyí. Ọ̀nà kejì ni kí ọ̀pọ̀ àwọn ènìyàn kó àrùn yìí kí wọ́n ó sì jàbọ́ lọ́wọ́ rẹ̀, èyí tí yóò mú kí wọ́n ó ní àwọn sọ́jà ara tí yóò bá àrùn yìí jà bí ó bá tún fẹ́ yọjú lọ́jọ́ iwájú. Irú àjẹsára yìí ni wọ́n ń pè ní àjẹsára àìtọwọ́dá. Ṣùgbọ́n àwọn onímọ̀ ìjìnlẹ̀ ti wòye pé kò dájú pé a lè borí àrùn kòrónà nípa jíjẹ́ kí àrùn yìí ran ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ CNET àti Healthline ṣe tẹ̀ jáde, wọ̀nyí ni àwọn ìdí tí èyí fi rí bẹ́ẹ̀. Àkọ́kọ́, àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò tíì mọ̀ dájú bóyá ènìyàn lè kó àrùn yìí lẹ́ẹ̀mejì. Ẹ̀ẹ̀kejì, wọn kò tíì mọ̀ bóyá níní sójà ara fún kòkòrò kòrónà túmọ̀ sí pé ènìyàn kò lè kó àrùn yìí mọ́. Ẹ̀ẹ̀kẹta, ìwádìí ìjìnlẹ̀ sì ń lọ lọ́wọ́ kíkankíkan lórí àrùn yìí, kò sì tíì sí ìtọ́jú tó dájú fún àwọn alárùn kòrónà. Ẹ̀ẹ̀kẹrin, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láàrin àwùjọ bíi àwọn arúgbó àti àwọn tí wọ́n ń tọ́jú àrùn kan tẹ́lẹ̀ ní àrùn yìí léwu fún jọjọ, tí ó sì jẹ́ pé a ti rí àwọn ọ̀dọ́ tí ara wọn dápé gan tí àrùn yìí gbé sánlẹ̀ tí ó sì pa wọ́n lọ́sàn gangan. Ẹ̀ẹ̀karùn-ún, kò sí bí a ṣe fẹ́ mọ àwọn tó ti ní àrùn yìí tí wọ́n sì ti bọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n tí wọn ò fi tó àwọn aláṣẹ létí nítorí pé wọn ò ṣàìsàn tàbí àìsàn wọn kò débi pé kí wọn ó gba ilé ìwòsàn lọ, àbí wọn ò tiẹ̀ ní àǹfààní sí àyẹ̀wò rárá. Ẹ̀ẹ̀kẹfà, bí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn bá kó àrùn yìí tí wọ́n sì dùbúlẹ̀ àìsàn, apá àwọn ilé ìwòsàn lè má ká wọn, èyí tí ó lè yọrí sí ọ̀pọ̀lọpọ̀ ikú. Gbogbo èyí ló mú yé wa pé ọ̀nà kan péré tí a fi lè bọ́ lọ́wọ́ àrùn kòrónà ni kí a rí abẹ́rẹ́ àjẹsára fún àrùn yìí.